Mo kí yín ọ̀gá, mo kí yín sà. Bẹ́ẹ̀ ṣe máa ń gun kinní yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò rí rí tí wọ́n wà nílùú òyìnbó tọ́jú ọmọ Yorùbá gan, torí wọ́n nígbàgbọ́ wípé àwọn tó máa ń gun kinní yìí, ó lójú àwọn tó máa ń gùn, tí ì bá ṣe wípé ọjọ́ ọmọ Yorùbá tàbí kó jẹ́ àwọn nǹkan tó jẹ́ wípé ṣó ní ìdílé tí máa ń gun ni.
Kò ní ìdílé tí mọ̀ gùn o. Èèyàn máa kọ́ náà ní lédè kan.
A jẹ́ pé ẹ kọ́ iṣẹ́ ọ̀pẹ gúngùn ni.
Bẹ́ẹ̀ ni.
Ní àsìkò tẹ́ bá gun ọ̀pẹ yìí, àwọn nǹkan wo lẹ máa ń bá pàdé ńbẹ̀ nígbà míì tẹ́ ẹ ti bá pàdé rí?
Oríṣiríṣi ẹran là máa bá pàdé.
Bírú àwọn ẹranko wo?
A máa bá aka pàdé.
Lórí igi ọ̀pẹ?
Bẹ́ẹ̀ ni, akíka ni. A máa bá ògbó pàdé.
Lórí igi ọ̀pẹ.
Lórí igi ọ̀pẹ. Oríṣiríṣi ejò ni a máa bá pàdé.
Báwo lẹ ṣe wá máa ń bọ́ọ̀lù Ọlọ́run ṣe máa ń kó yín yọ tẹ́ bá béjò pàdé?
Tá a bá ti bá ejò pàdé báyìí, à á ní sùúrù títí tá a fi tájẹ̀tì ẹ̀, tá a fi rí i pa náà ni.
Tó bá jẹ́jò ńlá ńkọ́?
Bó bá jẹ́jò ńlá rí pa.
Ẹrù òsì ní báyìí.
Irọ́ o, tá a bá ti rọra ní sùúrù fún un, á rí pa.
A jẹ́ wípé ẹ ti ṣe oògùn ejò. Torí nǹkan tí mo máa ń wò ní wípé téèyàn bá bá ejò pàdé lórí igi, ẹ bá pàdé gan lórí ilẹ̀ gan, ẹni tí ó bá láyà ò kò lè dúró.
Bẹ́ẹ̀ ni, kò sóògùn ejò kankan níbì kankan. Lóòótọ́ àwọn kan gbà pé oògùn ejò wà, ṣùgbọ́n àyà níní ó ju oògùn lọ.
A jẹ́ pé ẹ bá fẹ́ gun
Àyà níní ó ju oògùn lọ. Béèyàn ò ní oògùn ejò, tó bá ti ní àyà, yóò pejò lókè.
Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kò sí nǹkan kan tó jẹ́ àṣàdànù lára ọ̀pẹ. Báwo lẹ ṣe rọ́rọ̀ yẹn sí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún mi lálàyé. Wọ́n ní èkùrọ́, kò sí nǹkan tó jẹ́ àṣàdànù lára ọ̀pẹ.
Kò sí nǹkan kan tí ò jẹ́ owó lára ọ̀pẹ. Ewé rẹ̀ tẹ́ ń wò yẹn, wọ́n máa lò.
Léwé ọ̀pẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn kan máa lò fún àgbo ní ewé ọ̀pẹ báyìí.
Léwé ọ̀pẹ yìí.
Bẹ́ẹ̀ ni, èèpo rẹ̀ lílò ni.
Èpo ọ̀pẹ lílò ni.
Lílò ni. Kíní abonú ẹ̀fọn yẹn, ẹ̀fọn rẹ̀ yẹn gan-an wọ́n fi ń hun apẹ̀rẹ̀.
Apẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ewé yẹn inú ẹ̀ láti yọ ìgbálẹ̀ tí wọ́n fi ń gbálẹ̀ yẹn tí wọ́n ń ya.
Ìgbálẹ̀.
Jẹ́ tá a bá wá kọ ọ̀pẹ yẹn gan tán lókè, gbogbo nǹkan tó wà lára odi sídìí yẹn owó ni.
Owó ni.
Èèsàn owó ni, epo owó ni, èkùrọ́ ọbẹ̀ gan owó ni. Torí èkùrọ́ inú ẹ̀ ni wọ́n ti ń yọ òróró, ni wọ́n ti ń yọ àdí àtoríṣiríṣi. Òróró yẹn wọ́n fi ń sọṣẹ, àdí wọ́n fi ń sọṣẹ dúdú, òróró wọ́n fi ń sọṣẹ funfun lára ọ̀pẹ kan náà ni.
Lára ọ̀pẹ kan náà ni.
Ó ti ayé tiẹ̀ tí tún wá dá débi wípé èèsàn ọbẹ̀ gan-an tí wọ́n bá kó báyìí, wọ́n ń lòdù ẹlú Èkó, Àbújá tí wọ́n fi ń ṣe dẹ́kìn.
Wọ́n fi san ẹ̀fọn ọ̀pẹ ṣe dẹ́kìn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ń gun ọ̀pẹ lọ yẹn, ẹ ti láwọn ìjákulẹ̀ rí o. Ṣé kò sí? Torí kò sẹ́dá kan tí ò ní ìjákulẹ̀ kan.
Jésù. Kò síbi iṣẹ́ tí ewu ọ̀wà.
Kò sí àbísí kankan tẹ́wu ọ̀wà.
Ọlọ́run nìkan ní ń sọ̀yàn, tí sì máa ń jẹ́ èèyàn ní àṣeyọrí lórí
Ẹ ti ń ṣe kíní títọ́ ọdún mélòó báyìí ọ̀gá?
Ilẹ̀ ta sí díẹ̀ sí.
Ó ti pẹ́ díẹ̀.
Kì í sọ̀rọ̀ ọdún 18 báyìí.
Kì í sọ. Wọ́n láwọn èèyàn nígbà míì tẹ́ bá ń ṣiṣẹ́ yìí, wọ́n ní nígbà míì, wọ́n ní ẹ̀yin tẹ́ mọ́ ń kọ ọ̀pẹ yìí, ẹ̀yin ò kì í bá wọn dẹ́mu ti yín.
Kò sí èyí tá a lè ṣe ń bẹ̀.
Kò sí nǹkan tẹ́ lè ṣe ń bẹ̀.
Kódà bá wù, a lè dẹ́mu ń bẹ̀. Bá lókè báyìí náà, a lè dẹ́mu ń bẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ jẹ́ kó yé àwọn èèyàn wípé kì í sóògùn náà fi ń gun o, ọlá Ọlọ́run ní mú yín gun o.
Kò síṣẹ́ tí ò léwu, kò é sí oògùn rárá rárá. Tá a bá kọ́ọ̀yàn ní òní, láàrin ọ̀sẹ̀ kan tó bá mọ tí ń ṣe, yóò gùn.
A jẹ́ pé bí mo ṣe rí ẹ lè kọ́ mi.
Dáadáa.
Tí ǹdẹ̀ ní ṣe gbìn lẹ̀.
Irọ́ ẹ̀ ní ṣe gbìn lẹ̀, ṣùgbọ́n kíní ọwọ́ mi yóò pé méjì.
Torí èmi sanra.
Tẹ́mi bá ti gùn lọ.
Èmi ò gùn tẹ̀lé yín.
Tẹ́ ẹ rí mi báwọn. Ó lè kù bí igi bíi méjì inú oko. Màá ní kẹ́yìn náà kẹ́ wá bọ́ sí.
Láàrin bíi ijọ́ méjì tẹ́ bá kọ́ èmi.
Bẹ́ẹ̀ ni, tí ẹ bá ti wá bọ́ sínú rẹ̀ báwọn. Tẹ́ ẹ̀ ń gùn, ìgbà extra yẹn yọ wà ńlẹ̀ tó jẹ́ kejì.
Torí tí n bá lè dá sọ̀mọ́.
Tí ẹ bá ti wá gùn, tí mo bá ti rí pé ẹsẹ̀ yín ń gbọ̀n, tí gbogbo ara yín ń gbọ̀n, tó gùn bọ́ lára yín, màá ní kẹ́ ẹ máa sọ̀bọ̀. Tẹ́ ẹ bá ti wá lè kúrò lójú kan náà, tẹ́rù tí ń bà yín, tí mo rí wípé kinní tí ń yíwọ́ lọ, màá sán gbà míì mọ́ Ọ̀pẹ ń mọ̀ bọ̀.
Ẹ bò kó ọ̀pẹ.
Tí n bá ti dé dédé ibi tẹ́yìn ń ru ìdí sí báyìí, ẹ̀yin ní kẹ́ ẹ jókòó lé mi lórí, kẹ́ ẹ sì wà nù kínní kẹ́ ẹ fọ́ mu. Tí mo bá ti ń rọra súnṣẹ̀ bọ̀
Kémi náà máa tẹ̀lé.
Díẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ti jókòó lé mi ní orí láfi jọ múra wa sọ̀kalẹ̀.
Ẹ mọ̀ ogun lákàwọn èèyàn máa wò yín. Ìgbà àárọ̀, ìgbà àárọ̀ la máa ń pè, la máa ń kí yín àbí?
Ìgbà àárọ̀ o.
Ìgbà àárọ̀ o, láṣẹ Èdùmàrè, ìgbà ò ní lè mọ́ yín o. Yọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ yìí.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹni gbẹ́jọ́ pàdé o. Ẹ bá dẹ̀ gbẹ́jọ́ pàdé, ká pa ká wá lọ ṣe jẹ ni. Ìkan Yorùbá Dùn Online TV, mo sọ pé rí ọ̀rọ̀ tá a máa ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pẹ lẹ̀ ń rí yìí o, tó jẹ́ wípé Ọlọ́run ọba ó ṣe é débi wípé kò sí nǹkan kan tí ò wúlò lára ọ̀pẹ. Bá ṣe ń kọ ọ̀pẹ yẹn, ẹ̀yin náà wò báyìí, gbogbo ọmọ Yorùbá ṣe ti rí, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀, ẹ rí pé ọ̀pẹ ni wọ́n ń kọ yẹn. Ẹ̀yìn yẹn fẹ́ bọ́ọ̀lẹ̀, ẹ̀yìn yẹn ti pọ́n, ẹ̀yìn yẹn ti pọ́n sórí igi yẹn, ó ti pọ́n sórí ẹ̀, ó ní wọ́n ń kọ yẹn. Ìkànnì Yorùbá, báwo lẹ ṣe mú tọ́ bọ́ sínú odò yìí? Bí kíní ṣe ń bọ́ yìí? Wọ́n gbé sínú odò. Ẹ má lọ, ẹ má jẹ́ kí omi yẹn gbé lọ, ẹ má jẹ́ kí omi yẹn gbé lọ o. Fún ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ rí bọ́n ṣe máa ń kọ ọ̀pẹ tẹ́ ẹ̀ tí ì rí rí, àtẹ̀yin èèyàn tó yẹ pé ẹ ti rí tipẹ́ tẹ́jọ́ ọmọ Yorùbá, òun rèé o, òun rèé o, má rọra ìyá o, má rọra o. Ó ní wọ́n ń kọ ọ̀pẹ lókè yìí o, ó ní wọ́n ń kọ yìí o. Ẹ má rọra ọ̀gá, Ọlọ́run Elédùmarè ó kúkú fún yín ṣe. Ẹ bá ń chẹ́ẹ̀kì ẹ o, torí mo réjò kan mẹ́rin lánàá, kọ́ mọ̀ yẹ kó rí ọ̀pẹ yẹn lọ sápamọ́ sí o. Àgbàdú gidi ni, àgbàdú gidi lejò tí mo rí lánàá yẹn, àgbàdú gidi ni. Ẹ̀yin náà wò báyìí, ṣé ẹ ti rí bóòlù ẹ ṣe fẹ́ gbé, ṣé ẹni mọ̀ ibi tó wà? Ẹ ṣáà mọ̀ rọra, ẹ mọ̀ rọra o. Èkejì náà ti bọ́ sódò. Ẹ má rọra ọ̀gá o, ẹ má rọra sà. Ẹ ti kọ́ tánu. Òkè àwọn tí ò tí ì gbó. Ẹ ti sọ̀kalẹ̀ báyìí. Nǹkan tẹ́ fẹ́ kọ́ mi ni láàrin ọdún kan lè mọ̀ kíní yìí o. Bó ni mo ti fẹ́ mọ̀? Ìka tiẹ̀ wà tí wọ́n máa ń lò tí wọ́n kì í lo ìgbà báyìí fún, wọn máa ń lo irin. Ẹ̀kẹrẹ kọ́ náà pè yẹn ni. Ẹ̀kẹrẹ. Kílẹ̀ pé? Òjìgì. A máa ń kọrin kan lọ́dọ̀ wa pé yóò fẹ́ kẹrẹgùn gbàǹjà, yóò fẹ́ kẹrẹgùn gbàǹjà, ẹni tí ò lówó lọ́wọ́ tó fẹ́ sòkú àná, yóò fẹ́ kẹrẹgùn gbàǹjà. Òjìgì tá ẹ gbé lọ́wọ́ yìí, nígbà gbogbo tẹ́ bá ń lo òjìgì yìí, kì í ṣe ẹyọkan yìí náà lẹ́ni o.
Kì í ṣe ẹyọkan, extra wà.
Extra wà.
Ó dà mọ́ extra wà débi pé bẹ́ẹ̀ yóò bá parí iṣẹ́, ètò mú mi.
Ọ pọ́sù kọ́ mọ́ parí iṣẹ́.
Tó bá ti di wípé.
Ẹ tẹ́ fẹ́ lọ kọ ọ̀pẹ bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ lọ kọ yìí.
Ok, ẹ fẹ́ lọ rí. Ok, àwọn mi ò ní lè tẹ̀lé ń débẹ̀ o. So ìgbà méjì máa ń tẹ̀lé ń lọ sóko ńgbà mi. Torí tí kò bá dáa.
Bẹ́ẹ̀ni. Ẹ ń bi mí léèrè ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé sẹ́yìn tí ìrí dojúkọ níbi iṣẹ́.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí báyìí, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí díẹ̀ báyìí díẹ̀.
Àìmọye
Kí kámẹ́rà yẹn rí yín.
Níbẹ̀. Kódà Ọlọ́run ní sọ̀yìn mi tẹ́ ń wò yìí, mo ti bọ́ lókè, kì í sọ̀rọ̀ ẹ̀ẹ̀méje mọ́.
Tẹ́ ẹ jábọ́ látòrí igi.
Kì í sí ọ̀rọ̀ ẹ̀ẹ̀méje mọ́.
Ẹ̀ẹ̀méje. Ta ló wá gbé ńgbà tẹ́ ń bọ̀ ńlẹ̀? Áńgẹ́lì kan ló lọ pàdé yín. Mọ́ rọra ìyá.
Èmi mọ́ gbìyànjú débi wípé tí kọ́sítọ́mọ̀ bá bá mi lóko, mo lè mú ìyàwó mi lọ ńgbà mi tájọ ṣeré lọ sí oko.
Yóò lè gbé ń pọ̀ wálé.
Yóò lè yóò yá á lè tọ́ bá yíwọ́, yóò lè rí yàn, yóò lè ké sí yàn.
Ọmọ yíwọ́ ń gbà mí.